So àwọn tó fún wa ní report, wọ́n jẹ́ kí ọkàn wa balẹ̀ pé Ọlọ́run ló ń ṣe iṣẹ́ yìí lóòótọ́, ó ti ṣèyanu. Ẹ dẹ̀ mọ̀ pé tíran Yorùbá tá a bá ti decide pé nǹkan báyìí la máa ṣe, kò sẹ́ni tó lè yí padà o. Tá a bá ti decide, nígbà tó Ọlọ́run dẹ̀ ti ṣèyanu pé a ti decide báyìí báyìí wípé enough is enough, àsínú òṣìṣẹ́ mọ́, àsínú oko ẹrú, àsínú òkùnkùn, èyí tọ́lọ́run ṣe fún wa yìí gangan òun làwa náà fẹ́. Tá a dẹ̀ ti fetí wa gbọ́ àwọn tó ń lò, tó ń rí lò dáadáa, àwa fẹ́ lò nǹkan wa fúnra ra wa. So àwọn ò fẹ́ òṣìṣẹ́ mọ́, gbòdà gbogbo nǹkan burúkú tán ti plan fúnra wọn fọ́nú tí 26 tí wọ́n máa bá lọ bẹ́ẹ̀ tán máa fi para wọn run tán. Ẹ̀ẹ́ irọ́ àfẹ́. Tí Yorùbá bá ti make decision, wọ́n ti make ẹ̀, kò sí ní tẹ́lẹ̀ mọ́ ṣe. Mo mọ̀ nítorí mo ní personal experience pẹ̀lú ẹ̀. Ẹni Yorùbá kò bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tán bá dẹ̀ ti sọ pé báyìí ni, ẹ wo gbogbo àwọn tán máa ń halẹ̀ bákan pé bákan làwọn ṣe jẹ́ yẹn, àwọn náà mọ̀ pé tó bá kan pé Yorùbá jáde tán, àwọn òbí àwọn dà o. Ta ni ń jẹ́ bandit, ta ló ń jẹ́ terrorist níwájú Yorùbá? Ìgbéraga kọ́. Tí ò bá sí nǹkan tán ṣe, àwọn àti ta ni. Pẹ̀lú ẹ̀ náà, tí Yorùbá bá jáde tán, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ o, wọn ò bí ẹni náà dá. So from report yẹn ni a ti rí pé àwọn èèyàn wa wọ́n nídìí ká ṣàlàyé dáadáa lórí possession wa. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ gangan gangan? Kì í ṣe secretariat nìkan ń tà ní pọ̀. But bí mo ṣe sọ, mo fẹ́ lọ sórí àwọn ìlú kan kẹ́ fojú wo ojú inú wò. Èmi làwọn Saudi, Dubai, Kuwait, Qatar and all that. Táwọn IYP lọ sọ̀rọ̀, àwọn sọ wara wọn nù síbẹ̀ bí ẹrú, wọ́n ń lò wọ́n bí ẹrú ń bẹ̀. Kábíyèsí Ọlọ́run. Àwọn ìlú bíi Singapore, Monaco and all that. Ẹ rí i pé tẹ bá débẹ̀, ẹ máa ní, "Ah, ibẹ̀ fine, ibẹ̀ fine." Kí ló dé tẹ ṣe níbẹ̀ fine? Àwọn tó wà ń bẹ̀ wọ́n ní control lórí nǹkan tó jẹ́ tiwọn. Kò ṣe pé bóyá amúnisìn kan wá ń gbà lọ́wọ́ wọn àbí ẹ̀ẹ́n, fúnra wọn wọ́n ní control ni. Wọ́n ṣètò ìlú àwọn ara wọn fúnra wọn bó ṣe wù wọ́n. Tòró ní kálukú ní ètò tiẹ̀. Bírúta YYP ń ṣe àpá ní divine blueprint wa fún JIY, fún Democratic Republic of the Yorùbá. Àní so àwọn náà ní oríṣiríṣi ètò tó ń ṣe fúnra wọn káàkiri. But ibi tí mo lọ ni pé tí ò bá sí pé wọ́n ní control tiwọn, báwo náà ṣe fẹ́ rówó ṣe nǹkan tó fẹ́ ṣe? Torí irú àwọn ìlú tí àwọn amúnisìn ti ń take control yẹn, àwọn náà máa sọ iye tí wọ́n lè ná, àwọn náà máa sọ ibi tí wọ́n máa ná sí, àwọn náà máa ṣe oríṣiríṣi. Ọlọ́run ti yọ wá kúrò nù yẹn, kò sí ní kò ní ìdí ká máa gbẹnu yẹn. So àwọn ní control lórí nǹkan wọn, wọ́n dẹ̀ lè ṣètò kan ṣe nǹkan dáadáa bọ́n ṣe fẹ́ ṣe. So nǹkan tó ṣe tàwọn nìyẹn lẹ ṣe rí i pé bẹ̀ fine. Ẹnujọ́ mẹ́ta, ẹ wo àwọn ìlú yìí tó ń pè ní Sahel, ní Niger, Mali and Burkina Faso. Ṣé ẹ rí i pé wọ́n ti ń gbọ́wọ́ sókè? Ṣé ẹ rí i pé ìgbà tí wọ́n gba control nǹkan tó jẹ́ tiwọn, ntọ́lọ̀ ń fún wọn, tó bẹ̀rẹ̀ sí í lò fáwọn èèyàn wọn, ṣé ẹ ti rí i pé yàtọ̀ tí ń wà ń bẹ̀? Dó àwọn amúnisìn òfin wọn lọ́kàn balẹ̀ mọ́ ṣe sọ, but still náà wọn ò rí tí wọ́n rò, àwọn continue láti máa ṣe dáadáa fáwọn èèyàn wọn ni. Ṣé ẹ ti rí yí padà? Ṣé ẹ rí pé wọ́n rí nǹkan tá à ń pè ní possession nìyẹn, nǹkan ìní wọn tó jẹ́ tìlú wọn, wọ́n ti gbà padà lọ́wọ́ àwọn amúnisìn, wọ́n ti wá ń lò fúnra wọn fún àǹfààní àwọn èèyàn wọn. So nǹkan tá à ń sọ nìyẹn. Mo fẹ́ ṣe àlàyé yìí ni pé nínú charter tí ó wà ní United Nations, ó wà ń bẹ̀, right individual, indigenous people, wọ́n ní right láti own, use, develop and control. Indigenous peoples káàkiri, wọ́n ní right láti own, kán ní kán own ẹ̀, kán kó jẹ́ tiwọn, use, kán lò, develop, kán develop, ó ga jù, and control ilẹ̀ wọn, territories wọn àti resources wọn. Ọlọ́run ló ṣe o, ní ṣe máa ń sọ Ọlọ́run ló ṣe, but àwọn èèyàn náà rí i pé ọ̀nà Ọlọ́run yẹn tó dáa ni, àwọn náà bá fi charter gba nídìí, wọ́n fi gbé ìdí àbí gba nídìí.
Right indigenous people ni mo sọ yìí o. Wọ́n ní right láti own, use, develop and control ilẹ̀ wọn, territories wọn àti resources wọn. Ṣe rí i pé tó jẹ́ ẹ̀tọ́ nìyẹn tí ayé mọ̀, ọ̀run mọ̀, ntọ́lọ́run ti ṣe fún wa, ayé náà tún wá support ẹ̀. Bọ̀ ṣé bó ṣe rí nìyẹn nísìn tí ò bá ṣe pé kọ́lọ́n tó wá yọ wá? Ṣé bó ṣe rí tẹ́lẹ̀ nìyẹn fáwọn IYP? Ṣé à ń use, à ń develop, à ń control ilẹ̀ wa, territories and resources wa? Ṣe rí pé kò sí ní tó jọ bẹ́ẹ̀? À ní control àti ẹjọ́. Ẹ lọ sí gbogbo igun mẹ́rin ilẹ̀ Yorùbá, ẹ rí ibo náà develop ńbẹ̀. Bá under development, bá under the, kò sí títì, kò sí ọkọ̀, kò sí iná, kò sí ẹ̀sìn kankan ní gbàgbé, ground zero ni. Ṣe rí pé Ọlọ́run yọ wá gan? Right wa ni o tó wà recognized by the world. Ọlọ́run ló ṣe, àwọn náà wà recognize ẹ̀. A ní right àti own, use, develop and control ilẹ̀ wa, territories wa and resources wa. Resources wa ní àlùmọ́nì, àbí bóyá mo gbà, mi ò sure, but resources wa, ọ̀nà mẹ́ta dẹ̀ ni resources wa wà. Ọlọ́run dẹ̀ bless our IYP gan pẹ̀lú resources. Mineral resources wa, natural resources wa, human resources wa, gbogbo ẹ̀ la ní exceedingly abundantly, but a rí lò, a own ẹ̀, a use ẹ̀, a develop ẹ̀, a control ẹ̀. So báwo ni ìgbéga ṣe fẹ́ wà bí àwọn ìlú tá à ń sọ wọ̀nyí? Báwo ni ìlọsíwájú ṣe fẹ́ wà? Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Niger wà náà àwọn tó máa ń pè ní poorest country in the world? Meanwhile, àìmọye nǹkan ọrọ̀ tó ní. Ṣe rí pé ńgbà táṣìírí tú, àwọn náà ti wá gbà fọlọ́run? France especially, tó ń lù wọ́n jìbìtì ojúkorojú, nígbà tó ti di pé wọ́n ti gba nǹkan wọn padà ń ṣe, òun gan ti mọ̀ pé nǹkan ti ṣe òun, nǹkan ó ti ṣe òun ní gidi. Ẹ bá rí owó táwọn yẹn ń pa ń sìn compare sí tẹ́lẹ̀. So nísìn, àwọn yẹn wọ́n ti own, wọ́n use, wọ́n develop, wọ́n dẹ̀ ń control nǹkan tó jẹ́ tiwọn, ilẹ̀ wọn, resources wọn. Torí gbà tó Ọlọ́run dá oníkálukú, ó fún un ní ilẹ̀, ó fún un ní resources, ó fún un ní gbogbo nǹkan tó máa fi gbégbé ayé wọn tó máa dà. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣoore fún, àfọlè olè ló kù. Everybody lọ́lọ́run ṣoore fún, tó ti fi oníkálukú sáàyè ẹ̀ fún. Àwọn olè náà máa ń lọ jí tẹni ẹlẹ́ni, but oníkálukú ti wà ń bẹ̀. So ẹ wo gbogbo oníkálukú ìlú yìí ń sìn, ìgbà tó gba tí wọ́n sìn, ẹ wo bọ́n ṣe ń develop, ẹ wo bọ́n ṣe ti bẹ̀rẹ̀ sí develop ọ̀dọ̀ wọn. Àwọn tó ní control tiwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ direct, ẹ wo bọ́n ṣe develop ọ̀dọ̀ tiwọn. Àwọn ò lè boast of it because a ní control ẹ̀, a lò, a own ẹ̀, a use ẹ̀. Wọ́n jẹ́ ká ní nǹkan tó jẹ́ tiwa o, Ọlọ́run ṣe fún wa o, right wa ni o. Ṣe é rí bọ́n ṣe fi illusion gbé kú káàdẹ̀ mọ̀ pé wọ́n jí gbé lọ́dọ̀ wa? Káàtẹ̀ wá ní wọ́n sign wèrè irọ́, 2014 ló tún ti expire o. Àwọn èèyàn dẹ̀ sì wà nínú òṣìṣẹ́, inú ìdààmú láti gbà yẹn kọ́lọ́run tó wá yọ wá. Ọlọ́run wá fi ọ̀nà hàn wá ní, ó ṣe ìyanu fún wa, ó lóun òun ṣoore fún wa, new dawn, new era, new beginning. Àwọn kan wá ní ẹjọ́ ṣó ṣe gbọ́ létí náà pé ìparun òṣìṣẹ́ yẹn ni kán wipe àwọn out ni àwọn fẹ́. Wá jẹ́ nǹkan fẹ́ ni ẹ̀kan lọ ṣe síwájú, pé kò ní ṣeé ṣe lọ́dọ̀ tiwa. Society right of indigenous people, right ẹ̀ wọ́n jẹ́ ká lò ó, òun lọ́lọ́run dá padà fún wa yìí o, pé ẹ lọ gba nǹkan tó jẹ́ tiyín, ilẹ̀ yín, territories yín, gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin ibi tí ilẹ̀ yín wà, gbogbo tó wà lórí ẹ̀, resources yín, gbogbo àlùmọ́nì. Mo rò pé mo gbà gbogbo àlùmọ́nì wa pátá ní gbogbo ibi tó wà, ká lọ gbà, ká lọ claim ẹ̀. Ṣó ṣe gbọ́ létí pé àlùmọ́nì wa, àwọn èèyàn ò lè súnmọ́ bẹ̀, but àwọn Chinese wọ́n ṣe bó ṣe wù wọ́n lórí ilẹ̀ wa, wọ́n á tún ba bẹ̀ jẹ́? Kí ni ẹ̀tọ́ tán ní láti máa ṣe? Ó mọ̀, wọ́n á ṣà wá síbẹ̀. Ṣé nígbà tí Chinese ló ń lo ló wá ń gbẹ́ nǹkan, ṣáwa la gbẹ́? Àwa tá jẹ́ IYP tó wà ń bẹ̀, ṣáwa là ń lò ó? Ṣá use ẹ̀? Ṣá develop ẹ̀? Ṣá control ẹ̀? Ṣebí ojú méjèèjì báyìí everybody máa fi wò pé àwọn Chinese kan lẹ́yìn, àwọn Chinese wọ́n máa sọ bẹ́ẹ̀ rádaràda tó yẹ kẹ́ ẹ challenge wọn, kẹ́ lé wọn kúrò lórí ilẹ̀ yín. Bọ̀tí rọ́ Wọ́n ti fi fear, wọ́n ti fi ṣe oníkálukú léṣe. Wọ́n dẹ̀ ti gbé demon tó ń jẹ́ government, tí ò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ti fi sínú oníkálukú. Ah, government ló ní kan wà ó, ẹ government ló sọ pé kinní kan o, government tó mọ̀ pé àwọn gangan làwọn ní right, àwọn rán àwọn yẹn ń ṣẹ́ ni. Ṣé torí tó ṣẹlẹ̀ tó gbọ́ àwọn nǹkan ní wa, odò wa, ilẹ̀ wa, gbogbo tó wà nù odò wa, àwa la ní. Ilẹ̀ wa, gbogbo tó wà lórí ilẹ̀ wa, àwa la ní. Nǹkan oko ni o, ilé ni o, school ni o, ọjà ni o, kinní kan ni o, àwa la ní gbogbo ẹ̀, àwa la ní. Airport, seaport, barracks, ilé station, gbogbo ẹ̀, àwa la ní lórí ilẹ̀ wa. Then resources wa, àwa la ní. Àwa ló yẹ ká develop ẹ̀, ká sọ́dọ̀wọ́, torí bọ́lọ̀ ń ṣe ṣe fóníkálùkù nìyẹn. Ní tó máa tóníkálùkù máa fi gbégbé ayé tó dáa, ó ti ṣe nírọ̀rùn fóníkálùkù. So orí ilẹ̀ wa yẹn àti resources wa, tá a bá yí sówó, òun la máa fi ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe. Then owó àpapọ̀ tó ní kálukú bá dá, irú èyí táwọn máa ń pè ní tax ẹ̀yìn bọ̀ tí wọ́n yẹn ó kọjá bẹ́ẹ̀, kì í ṣe ní téèyàn ń rò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ láwọ̀ ẹ̀. So gbowó tá a bá pa, tá oníkálukú wa tá a dájọ́, tá a contribute, tá a ṣe pẹ̀lú owó tá a rí nígbà tá a ta fún àwọn èèyàn wa tó fẹ́ lò ó náà tààrà ta o, torí a máa kọ́kọ́ add value sí resources wa ká tó tà síta. That is tó bá jẹ́ pé a máa lè ta síta. For instance nsìn, èèyàn kan kò lè ta oúnjẹ síta, kò sí olúwẹ̀ láti January 26 ní DIY, ẹ lè gbé oúnjẹ síta. A máa kọ́kọ́ ní surplus nínú ilé náà, a máa ní storages káàkiri, a máa preserve so many things. Tá a bá ní surplus, àwa wò ó bóyá a lè gbà lọ ṣe ń sọ tà fáwọn kan nítòsí wa, bóyá bọ̀bí ṣé ìwọ ìkó mi rò pé ó máa kù, torí àwa gan àkéré àpọ̀ IYP àpọ̀, nọ́mbà wa pọ̀ lóòótọ́. Wọ́n ti dínkù rẹpẹtẹ o, wọ́n ti dínkù, mi ò ní parọ́ fún yín, but àṣepọ̀ náà. So àwọn ọjà wọn yẹn bóyá ló máa ká, ó máa ká, but anyway, ká máa wò ṣá bí a lè rí máa tà díẹ̀díẹ̀ fáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. But nípa tó ń jẹ, ó dìgbà tó bá wà surplus o nínú lórí ilẹ̀ DIY, ó dìgbà tó bá wà surplus. Àgbóúnjẹ kankan jáde, crime ni láti gbóúnjẹ jáde o, láti export oúnjẹ ní DIY, crime ni, until gbàtà bá rí pé a ti jẹun ayó gidi, tí kùn wá ràn, tí gbogbo èèyàn rí pé inú yẹn ràn ní yíyó yẹn ẹ o, ta dẹ̀ tún ti ní surplus káàkiri, ta ti store káàkiri, reserve oríṣiríṣi, warehouse oríṣiríṣi oríṣiríṣi, bó bá ṣe jẹ́ pé ká ṣe store ẹ̀ náà la ṣe máa store ẹ̀, tí ó dẹ̀ ṣe pé nǹkan oko tó máa ní àsìkò báyìí ní ẹ̀ bá ṣe máa ṣe nǹkan oko wa 24, ẹ̀ mọ́ ní 24 hours. Ẹ ṣàánú fún mi Ọlọ́run. Mo fẹ́ sọ pé throughout the year ní nǹkan oko yẹn máa yọ. So gbogbo ọ̀nà tó máa fi jẹ́ bẹ́ẹ̀, àwọn group àgbẹ̀ wa, wọ́n ti ṣe ṣége ṣẹlẹ̀ lórí tẹ́ pé throughout the year a máa rí nǹkan yẹn. Kì í ṣe pé à kò sí níta mọ́, ó ti lọ, ẹ̀ kò sí yẹn bẹ̀. So mo kàn fi yẹn ṣe example ni. So tá a bá ti gba nǹkan tó jẹ́ tiwa ń sìn àti gbalẹ̀ wa, kì í ṣe pé káwọn kan máa ní ibẹ̀ yẹn ilẹ̀ federal ni, ilẹ̀ state ni. Àwọn wo ló ń federal? Àwọn wo ló ń state? Níbo? Nílùú ta ni? Nígbà tá a la ti gba nǹkan tiwa, bọ́lọ̀ dẹ̀ ṣe ṣe pé ká ṣe ṣe lórí blueprint wa la ṣe máa ṣe fún àǹfààní gbogbo wa pátá ní ìsìn àtàwọn tó ń bọ̀. So ṣe rí resources wa, òun ni mo kà fún yẹn, right wa ni ò ṣe rí pé wọ́n já rí lò tẹ́lẹ̀ o. Èyí tọ́lọ̀ wá ṣe pé ká lọ gbà á ká lè rí lò, kó má sí òṣì ṣe gbogbo ẹ, kò síṣẹ́, kò sí owó, kò sí gbogbo ẹ̀. Mo máa ń sọ fún yín, agenda ni o, evil agenda ni o. Kì í ṣe pé bóyá wọn ò mọ̀ ṣe, wọn ò mọ̀ nǹkan tó yẹ kán ṣe, àbí wọn ò ṣe dá ẹ agenda ni, evil agenda. Ẹ mọ àǹfààní mo ti ń sọ, wọ́n mọ tó yẹ kán ṣe, but ó ní iṣẹ́ tó ń jẹ́ fáwọn tó ń jíṣẹ́ fún. Ṣó ti yé wa? Ó ní iṣẹ́ tó ń jẹ́ fáwọn tó ń jíṣẹ́ fún, at the expense pé wọ́n pa àwọn èèyàn wọn run nínú ìṣẹ́, òṣì, ebi, gbogbo ẹ̀.
So kò ń ṣe pé nǹkan tí ó jẹ́ Ọlọ́run fìyà jẹ wá. Àwa ni ká ṣe ètò tó fún wa, ká ṣe dáadáa, ká maximize benefits ẹ̀. Ó tán, ká dẹ̀ rí lò, kí gbogbo wa lápapọ̀ rí lò, kí ọkàn ìfọ̀kànbalẹ̀ kó wà nílùú, prosperity, gbogbo ẹ̀, security kó wà nílùú. Bọ́ a lè ṣe é tá a bá gba tó jẹ́ tiwa yìí, ilẹ̀ wa, territories and resources wa, torí tá a bá rí ní díẹ̀ la máa fi ṣe àǹfààní fún gbogbo everybody. Wọ́n fẹ́ kọ́ school ní o, a fẹ́ kọ́ títì ní o, a fẹ́ kọ́ railway ní o, a fẹ́ kọ́ bus stop ní o, motor park ní, whatever it is, a fẹ́ tún títì ṣe, iná fẹ́ wà, omi fẹ́ wà, security máa wà. Tá a bá ti gba control, àwa a máa control nǹkan wa bọ́lọ̀ ṣe ní ká ṣe. A máa gba control nǹkan tó jẹ́ tó àṣẹ rí pé wọ́n kọ síbẹ̀ pé to control, a máa own, use, develop and control. Ṣẹ́tìrí, a máa control ẹ̀. Tá a bá gba control yẹn, kò ṣeé ṣe. Òun la ṣe fẹ́ lọ bá wọn pé gbé nǹkan ní wa fún wa, a fẹ́ gba control ẹ̀. So irú seaport ń sìn, gbogbo duties tó ń sọ tí IYP ló máa jẹ́, àti control ẹ̀ nìyẹn. Gbogbo fees, gbogbo tó ní sí gbogbo yẹn o, àmọ́ ó ní bó ṣe ń lọ ní airport, gbogbo cargo tó ń gbé, gbogbo ẹ̀ tó ń gbé lórí ilẹ̀ wa, IYP ló lówó ẹ̀, àwa la máa gbà. So gbogbo charges, fees, gbogbo ẹ̀, ọwọ́ wa ló lọ. Ṣe ti rí pé owó ó ti ń pèrè jọ? So owó yẹn làwa máa fi ṣe tó máa jẹ́ àǹfààní fún gbogbo wa, bíi electricity, bíi títì, bíi iléèwé, bíi hospital, bíi gbogbo port, oríṣiríṣi nǹkan, bíi àwọn barracks. Torí mi ò mọ tó ń pè tó wà ń bẹ̀ ń sìn ní orí ilẹ̀ wa, èmi ò mọ tó ń pè, torí àwọn fọ́tò tí mo rí, fídíò tó tún fi ránṣẹ́, mo ń ṣe ibi tó ń pè ní barrack lélẹ́yìí. Ọlọ́run àánú o, ó mà ṣe o. Àwọn ìtàn tún ṣe ẹ̀kọ́ gan kò tó bọ̀ sí tọ́rọ́ṣọ́. Àwọn kan ṣe ẹ̀kọ́ mo ní kíni ẹ̀sìn tá a fẹ́ fi ṣe. Àlọ́run ti ṣèyanu, wọ́n máa rí bí àti òṣè pọ́n ní wọ́n pé àdẹ̀ ní kọjá àyè wa ṣé bó ṣe mọ ni àdẹ̀ máa run ẹ̀ like a business. Bó ṣe wà nìyẹn, kò yí padà, torí ìlérí Ọlọ́run ni fún wa, ó dẹ̀ ti wá sí ìmúṣẹ pa máa lend to nations, à ní borrow. A dẹ̀ máa make sure pé ìlérí yẹn wá sí ìmúṣẹ nínú ayé wa. So ṣé ó ti yé wa ń sìn pé n tó jẹ́ tiwa, n tí mo kà síta ń sìn, inú UN, United Nations Charter ló wà o, tí àgbáyé fọwọ́ sí pé right indigenous people. Indigenous people dẹ̀ ni wá. Èèyàn kankan ní indigenous people wa kì í ṣe ibi tó ń pè Nàìjíríà, torí kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà, kì í ṣe orílẹ̀-èdè, ètò ní, arrangement. Ó dàbí ìgbà yẹn tó máa ń pè ní geographical expression. Arrangement amúnisìn ni, kò ń ṣe orílẹ̀-èdè, kò ń ṣe ìlú. Ṣùgbọ́n tó bá ń pèrè Nàìjíríà, Nàìjíríà, ó ń larí mọ́ nǹkan tá amúnisìn ń ṣe nìyẹn. Òun ṣiṣẹ́ fún amúnisìn directly or indirectly, collaborator amúnisìn nìyẹn. So bó ṣe wà nìyẹn. Wọn ò ṣe jẹ́ kéèyàn ní control ní tó jẹ́ tiẹ̀ látijọ́ yìí. Gbàtọ́ náà dẹ̀ ti dé, ó yá, ẹ lọ gba dúkìá yín. So gbogbo control yẹn ń sè á bọ́ sí wa lọ́wọ́. So adẹ láti dìde. Wọ́n bá dẹ̀ ní àwọn ògbélé, then a máa fi by force gbé nìyẹn náà. Ọ̀rọ̀ dàbí landlord tó ní ó ti gba injunction court, kílẹ̀, sorry, ó ti gba court ruling pé kó lọ take possession ní property ilé ẹ̀ láti yọ tenant ẹ̀ kúrò. Ṣe àpé tó bá débẹ̀ pé òun fẹ́ take possession nílé òun, tí tenant bá ń la gidi, ṣe àpé ó máa fi by force kẹrù ẹ̀ bọ́ta ni? Alóun ló ṣáà nílé òun, àbí wọn ló bá òun kọ́ ni? Ṣe àpé nǹkan tán náà máa ń sọ nìyẹn? So bó ṣe wà nìyẹn. The same thing náà ní ilé dúkìá wa, àwa la náà ṣàfún. So tó bá ní ò ní gbélé, a máa fi force gbé ẹ jáde náà ni. Wàá máa wò pé àá kí la ní àbí alọ́lọ́hùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, alọ́lọ́hùn, ẹ rí ìran wò, ẹ mú sùúrù, alọ́lọ́hùn. Wàá máa ní ẹ àwọn táwọn lagídí ṣe báwọn níbọn àwọn ṣe, kò sí èyí tó kàn wá. Ẹ máa fìbọn yín para yín ni. Àtẹ tó bá ran yín iṣẹ́, ẹ máa dojú ẹ̀ kọra yín. Bó ṣe máa rí fún yín nìyẹn, lágbára ẹ̀jẹ̀ Jésù, lágbára ìṣẹ́ tọ́lọ́run fi ń jẹ́ èmi ni. Bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn. Ẹ bá lẹ fẹ́ dojú kọ IYP, ṣé kò yẹ ká máa control nǹkan wa?
Ṣé kò yẹ kí ìlú tiwa náà kó lárinrin, kó lẹ́wà, kó dáa bíi tàwọn ìlú yòókù tẹ́ rí káàkiri lágbàáyé? Ọlọ́run wá ṣe orí ẹ̀. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde. So gbogbo ohun tó ń jẹ́ tiwa, tó wà lórí ilẹ̀ wa pátá, tó wà nù agbami wa, tó wà nù odò wa, gbogbo afẹ́fẹ́ tó ń fẹ́ lórí wa, lórí space wa, air space wa, air space wa. Èmo gbọ́ pọ́nà ní ó dà pọ́nà ti fi wọ́n lẹ̀, but ìgbà tí not a nation tó kọjá àyè wọn, tó lọ sí airspace Burkina, ṣe mọ́ gbé wọn wálẹ̀ tó yá, ẹ sọ̀kalẹ̀, àyè yín kọ́ lélẹ̀, àyè àwọn lélẹ̀ ẹ̀hẹ́n náà. Títí kan airspace lọ́lọ́run ṣe fún oníkàkù tó ní control ẹ̀ bọ̀ṣẹ́ jẹ́ káà ní control tiwa. Gbọ̀ngbà tọ́lọ́ wá dé sí pé yá, òun ti ṣe fún wa, ká lọ claim ẹ̀, ká lọ gbà lọ́wọ́ wọn. A gbọ́dọ̀ sásẹ́yẹ, ẹrù gbọ́dọ̀ bá wa o. Ẹ já dìde tán, ẹ já dìde tán. A ti ń gba àwọn kan, àwọn kan, ètò kan ti ń ṣẹlẹ̀ ṣá already. Ọlọ́run ti ṣe ìyanu. Tó ẹ jẹ́ àfọkànbalẹ̀, kò sí pé èèyàn kan ń bẹ̀rù àbọ̀ ọlọ́pàá, ọlọ́pàá náà dà kí gbogbo àdúgbò yẹn ṣì bò ní pé torí òun ni terrorist, òun ni bandit lórí ilẹ̀ wa. Kò sí tó jọ. Yóò bá ti kúrò ní not a nation, ayé mọ̀ ọ̀run mọ̀, ìyẹn ò ṣe wọ́n ní wọ́n pé the only thing tí gbogbo ọkàn máa ń wò ní pé, ah, ok, báwo ni wọ́n ṣe fẹ́ yọ àwọn demons kúrò bẹ́ẹ̀? Báwo náà kí ni àbọ̀rọ̀ dààmú ṣe bọ́lọ̀ ló ń ṣe? Àbíjọ́sí àná tí Goliath ń búramúramù, ṣó mọ̀ pé David máa padà pa òun dànù ni? Àwọn eléyìí tó ń ṣoríṣi scheming, tó ń ṣoríṣiríṣi, tó ń parọ́ oríṣiríṣi pé kò sí báwọn ṣe jẹ́. Kábíyèsí Ọlọ́run, ọmọ Yorùbá ti dìde o. Kò sí nǹkan tẹ́ jẹ́ o, asán lẹ jẹ́ o. A máa gbá tó jẹ́ tiwa pátápátá. So mo fẹ́ kẹ́ ẹ fojú inú wò pé n tó wà ní orí ilẹ̀ wa, n tó wà ní inú ilẹ̀ wa, yàrá pé lára tó wà lórí ilẹ̀ wa, nǹkan oko wà ń bẹ̀, àpáta oríṣiríṣi, òkè ó wà ń bẹ̀, ṣé ẹ mọ̀, oríṣiríṣi omi, oríṣiríṣi odò. Lára tó wà ń bẹ̀ ní gbogbo kínní pátá, àwa la ní, àwa la ní nǹkan wa, àtòkè kékeré, àtòkè ńláńlá, àtodò kékeré, odò ńláńlá, n tó wà nú ẹ̀, àwa la ní. Ilẹ̀ wa àti orí ilẹ̀ wa àti inú ilẹ̀ wa, àwa la ní, àwa lọ́lọ́run ṣe fún. Tá a bá ń gbẹ́lẹ̀ gbẹ́lẹ̀, ibi tá a bá lè gbẹ́ dé, ogun tó bá tá a bá bá pàdé nínú ẹ̀, àwa la ní. Látòrí ilẹ̀ àti ogun tó wà níbi tá à ń gbẹ́, àwa la ní. So ká wá gba control nísìn tó toró jẹ́ tiwa, àwa la ní, àwa la own ẹ̀. Àwa fẹ́ use ẹ̀ fún ìgbéga, ìdàgbàsókè ìran wa. Bó ṣe wà nìyẹn. So ẹ jẹ́ ká fi sọ́kàn, nǹkan tá a fẹ́ ṣe ni a fẹ́ gba tó tọ́ sí wa, torí tá a bá gbà á, wọ́n sì fira wọn sóko ẹrú ni o. Torí tá a máa ní láti ṣe òun nìyẹn, òun ni right tán kọ síbẹ̀ o, pé a láti own ẹ̀, use it, develop and control it, n tó jẹ́ tiwa, resources that they possess. Àwọn gan lo possess, possession wa o, pé nǹkan tí a possess, a láti lò fún dàgbàsókè wa. Ṣé ti rí? Tó a gbọ́dọ̀ lay back, ee kọ́ máa máa wọ, ee kọ́ máa láíláí láíláí láíláí. Wèrè tó ń sọ̀rọ̀ pé àwọn kan wà látìmọ́lé, àwọn yẹn ló fira wọn sátìmọ́lé, torí kò sẹ́ni tó ṣiṣẹ́ fún IYP tá a yọ kúrò. Fúnra wọn náà làwọn ò ní ọ̀kan ṣe pẹ̀lú IYP, torí mú à IYP mo ń ṣiṣẹ́ fún. Sọ wọ́n dẹ̀ láwọn tó ń tẹ̀lé wọn, tó ń bá wọn parọ́, kò sí ètò kan wa. Decision wọn ni a máa ń sọ, the right to choose, àwọn náà choose àwọn yẹn. So tó bá sì wà ní ẹnu mi mọ tó ń jọ decide lára mi mọ ní tó agree, so kò kàn wá, kò kàn IYP. Òótọ́ ni mo sọ fún yín. Lóòótọ́ IYP ló ń ṣiṣẹ́ fún nígbà yẹn, ní ìgbà yẹn IYP dẹ̀ ṣe ẹ̀tọ́ ẹ̀ dáadáa with evidences and record ẹ̀. Mọ̀gbà tán dẹ̀ ní àwọn tó wá ń bá wọn, táwọn yẹn náà dẹ̀ tó ń bu ẹ̀ gbéga adóṣe, tó ń gbé ga sókè, pé kò sí báwọn ò ṣe jẹ́ tí wọn mọ̀ ń pa ẹ̀, tí ò yé wọn, tó jẹ́ pé ó yẹ kán fara balẹ̀, kán máa tẹ̀lé bó ṣe lọ. Àwọn náà fẹ́ prove pé kò sí báwọn ò ṣe jẹ́. Kò sí nǹkan tó lè ṣe tọ́lọ́run ò bá pè é kò pè é, tọ́lọ́run ò bá rán ẹ kò rán ẹ. Kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe fẹ́ tọ́lọ́run bá rán, àfi kẹ́ gba tiẹ̀ kó lè jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún yín.
Ẹ máa láti gba tiẹ̀ ni, torí òun lọ́lọ́run gbé fún. Kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe déédéé ìgbà, déédéé àsìkò ìmọ̀ àní fún gbogbo ìran wa dẹ̀ ni tó wà ń sìn àti tó ń bọ̀ àti tó ti lọ. Tó kí ló fa wàhálà? Kí ló fa dààmú? Kí ló fa làlà kókó fẹ̀fẹ̀ ṣe? Ẹ láti gbà fún Ọlọ́run o, ẹ láti gbà fún Ọlọ́run. Bó ṣe rí nìyẹn, kò yí padà.